Àwọn ẹ̀yà Ìgbò, ìyún àwọn ọmọ Ìgbò àti àwọn alágbára wọn, wọ́n ti dìde ogun sí ọ̀kan pàtàkì lára àwọn ọba tí ó lórúkọ ní ilẹ̀ Ìgbò, ìyún Eze Ogbunechendo ti ìlú Ezema ní ìpínlẹ̀ Abia, ìyún Igwe Eberechukwu Kanu Orji, Eze Aro kẹsàn-án, Eze Aro 9. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ogun ti ọkùnrin náà o, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ó fẹ́ ta ìran àwọn fún ìran Yorùbá ni, àti wípé àwọn ò ní gbà nítorí pé ẹ̀yà Ìgbò ó dá dúró ni, Yorùbá náà ó dá dúró ni, ẹ̀yà wọn kò sì gbọ́dọ̀ wà lábẹ́ ẹ̀yà Yorùbá rárá àti rárá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń kìlọ̀ fún Igwe Eberechukwu Kanu Orji? Ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá lọ́sẹ̀ tó kọjá yìí. Bẹ́yìn bá ń fọkàn bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ, ẹ rántí pé a gbé ìròyìn jáde lọ́sẹ̀ tó kọjá bí ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn adarí ẹ̀sìn àkọ́kọ́ bó ṣe wáyé nínú ilé ìjọba ní ìlú Àbújá ní ètò ń pè ní Aso Rock tàbí Aso Villa, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ náà wà lórí ìjókòó nínú ìpàdé náà. Nínú ìpàdé ọ̀hún ìní ọba kan ní ilẹ̀ Ìgbò láti ìpínlẹ̀ Enugu, ìyún Igwe Lawrence Agubuzu, ìní ó mà ti sọ̀rọ̀ nígbà tó jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ àwọn ọba lọ́balọ́ba lápá gúúsù Nàìjíríà èyí tí ó pa Yorùbá, Ìgbò àti Ìjọ pọ̀, tí wọ́n ní Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, kábíyèsí ló jẹ́ alága àti olórí wọn. Ọba Lawrence Agubuzu ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó ní àwọn Ìgbò àwọn ò bá àwọn ò sí lábẹ́ irú ẹgbẹ́ bẹ́ẹ̀, àti pé Ọọ̀ni kì í ṣe alága wọn, àwọn dúró lọ́tọ̀ ni. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ wípé bí ìjọba bá fẹ́ fún àwọn lówó, ká má ṣe gbé fún Ọọ̀ni gẹ́gẹ́ bí alága àwọn o. Wọn láwọn ò gbà bí alága kan gbé tàwọn ránṣẹ́ sáwọn ilẹ̀ Ìgbò, ká sì gbé ti Yorùbá ránṣẹ́ sí ilẹ̀ Yorùbá. Ọ̀rẹ́ ló di awuyewuye tí Ọọ̀ni fèsì pé ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba Southern Traditional Council olówó àwọ̀, àti wípé àwọn Ìgbò náà wà nú ẹ̀, pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí Igwe Lawrence Agubuzu ń sọ. Ṣùgbọ́n tọ́ọ̀ni ni kì í ṣe agídí làwọn fi ń mú èèyàn láti jẹ́ ọmọ ẹgbẹ́, ẹni tó bá wù inú lè jẹ́ ọmọ ẹgbẹ́. Kódà ó ní Igwe Eberechukwu Kanu Orji tó jẹ́ Eze Aro ní ìpínlẹ̀ Abia, ó ní òun ní agbẹnusọ ìgbìmọ̀ àwọn láti mọ̀ pé àwọn Ìgbò náà wà nínú ẹgbẹ́ ọ̀hún. Bákan náà ni Eze Eberechukwu Kanu Orji náà sọ̀rọ̀, ó ní lóòótọ́ ìní ẹgbẹ́ ìgbìmọ̀ àwọn ọba lọ́balọ́ba apá gúúsù wà, àti pé Ọọ̀ni lálága àwọn, tí kò sì sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí Igwe Lawrence Agubuzu ń sọ wípé àwọn Ìgbò sí lára wọn. Ṣá o, àwọn Ìgbò ti dìde ogun sí Eze Eberechukwu Kanu Orji fún ọ̀rọ̀ tó sọ tó fi ń gbèjà Ọọ̀ni yìí. Bẹ́ẹ̀ ni ọ̀kan pàtàkì lára wọn, Great Imo Jonathan, ó ti fi ọ̀rọ̀ síta láti kìlọ̀ fún Eberechukwu Kanu Orji. Ó ní kó má ṣe fi àwọn ìran Ìgbò sábẹ́ Yorùbá, pàápàá lábẹ́ Ọọ̀ni o. Wọn láwọn ò ṣe ẹrú Yorùbá, àti pé Yorùbá ó dá dúró, àwọn dá dúró ni. Bẹ́ẹ̀ ìnà tó jẹ́ kó di mọ̀ pé nítorí pé Eze Eberechukwu Kanu Orji ó jẹ́ ọmọ ìjọ Rìdíìmù tó jẹ́ pé ìjọ Yorùbá ni, ó ní ló fẹ́ fi máa fi gbèjà Ọọ̀ni àti ìran Yorùbá. Ṣùgbọ́n tó kìlọ̀ fún un, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí àwọn Ìgbò wọ́n ti ń gbógun ti Eberechukwu Kanu Orji, ìyẹn ọba ìlú Eze Aro ní ìpínlẹ̀ Abia ní.